Ǹjẹ́ a tún kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀, ìkànnì àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti máa ń múròyìn wá lájà balẹ̀ pẹ̀lú bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Wọ́n máa sọ pé ojú tẹ̀ fi wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ̀ fi gbọ́ wá, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Bó ṣe lè wù kígbà lè tó, ìgbà ò ní lè mọ́ wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí wọn náà láṣẹ bẹ́ẹ̀ ta ní ká mọ́ wá séjú mọ́ọ̀máwòrán àti tí ìgbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Orúkọ oníròyìn kò lè yí padà, àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ǹjẹ́ ká tó bọ́ sínú alagbalúgbú ìròyìn náà, ẹ̀já pẹ̀kẹ́lu kókó tí ń bẹ́ẹ̀ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ pé kí ilé-ẹjọ́ gíga ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá kí wọ́n yọ̀ǹda àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó lásìkò ìwọ́de ìfòpin sí ìjọba burúkú ní àsìkò náà. Mo jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023, ṣùgbọ́n ọ̀nà èrú òní Tinubu fi wọlé mọ́ mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ààrẹ, Àtíkù Abubakar ló sọ bẹ́ẹ̀. Oògùn tára ọmọ yóò fi yá ni bàbá ní ọ̀dọ́kùnrin yìí fẹ́ lọ rà fún ọmọ rẹ̀ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa á, tí wọ́n sì gbọ́kadà rẹ̀ lọ ní ìpínlẹ̀ Ògùn. Àlàyé ńlá rèé lẹ́nu ẹni tó jẹ́ òṣèré orí ìtàgé tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ yìí lórí bí àwọn agbófinró ṣe lé aṣálù kan ní àlépa sẹ́nu ikú ní ìlú Àbújá. Ṣé Yorùbá ní ọjọ́ gbogbo báyìí ní tó lè ọjọ́ kan ṣoṣo náà òní tí ó ní nǹkan. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ tó gbiná jẹ lásìkò tó fẹ́ jí wáyà ara transformer ní ìpínlẹ̀ Gombe. Ẹran adùnmádẹ́ẹ̀kẹ́ tálùfáà yìí jẹ ní ìjẹkújẹ ló ti ṣe bẹ́ẹ̀ rán lọ sẹ́wọ̀n gbére báyìí. Ta ni onítọ̀hún? Ẹ yóò gbọ́ láìpẹ́ yìí. Ìròyìn tí Biafra: a kò ní yí ìpinnu wa padà bó ti ń wù kó mọ lórí òmìnira ilẹ̀ Biafra, Simon Ekpa ló tún fi ohùn líle léde. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn náà báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ pé kí ilé-ẹjọ́ gíga tó wà ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá kí wọ́n yọ̀ǹda àwọn ọmọ kéékèèké èyí tí wọ́n fi páńpẹ́ òfin gbé lásìkò tí wọ́n ṣe ìwọ́de ìfòpin sí ìjọba burúkú nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ń já káàkiri lórí ayélujára, nínú èyí tí àwọn tí wọ́n jẹ́ ọmọ kéékèèké tí wọ́n ti kó wọn lọ sí ilé ẹjọ́ tó ga jù lọ ní Àbújá, nínú èyí tí àwọn ọmọ náà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n dákú lulẹ̀. Àwọn ọmọ kéékèèké ọ̀hún ó ní gbogbo àwọn tán wá jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá fi ẹ̀hónú wọn hàn àti ìkorò ojú sí ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé lórí wípé wọ́n fi ẹ̀tọ́ àwọn ọmọ náà wọ́n fi dùn wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n sọ di mímọ̀ pé kò sí ní abẹ́ òfin kí irú àwọn ọmọ kéékèèké tí àwọn ìjọba àpapọ̀ kó lọ sílé ẹjọ́ yìí kí wọ́n wà ní irú ààyè yìí, lẹ́yìn tí awuyewuye àti ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lọ́tùn lósì tó gbéra sọ. Níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá pe àrò àti ọ̀dọ̀fínú rẹ̀ nínú ètò ti pàṣẹ fún ẹni tó jẹ́ adájọ́ àgbà tó tún jẹ́ mínísítà fétò ìdájọ́ nílẹ̀ yìí, èyàn Lateef Fagbemi Sànù, wípé ní wàràǹṣeṣà ẹ yọ̀ǹda àwọn ọmọ náà kí wọ́n sì máa bá kí wọ́n máa lọ ní àlàáfíà. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó jáde náà láti ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ nílẹ̀ yìí, Mohammed Idrisi, èyí tó ṣe lánàá òde yìí nínú ètò tí bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, ó sọ mímọ̀ wípé pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí, látàrí pé ààrẹ náà jẹ́ ẹni tó jẹ́ ènìyàn pàtàkì tó sì jẹ́ aláàánú mẹ̀kúnnù, níṣe ni ó ti wá pàṣẹ wípé kí wọ́n yọ̀ǹda àwọn ọmọ kéékèèké náà ní wàràǹṣeṣà lẹ́yìn tí awuyewuye àti ìkòròjú láti oríṣiríṣi àwọn àjọ nílẹ̀ yìí, nínú ìta ti rí àjọ sẹ́ráàpù àti oríṣiríṣi àwọn àjọ àti àwọn ọ̀jìnmí agbẹjọ́rò nílẹ̀ yìí. Níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fọwọ́ sí wípé kí àwọn ọmọ náà kí wọ́n máa lọlé wọn láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ làárẹ̀ tẹ̀síwájú wípé ẹ ṣe ìwádìí gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, èyí tí wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn ọmọ kéékèèké náà. Ẹni tá a bá sì wá rí tí ajé ọ̀rọ̀ náà tó ṣẹ́ mọ́ lérí, níṣe ni a yóò gbé ìgbésẹ̀ òfin tá sì fi ìyà jẹ irú ènìyàn bẹ́ẹ̀. Wàyí o, ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu lórí ìgbésẹ̀ èyí tó gbé ọ̀hún.
Ọ̀jìnmí ẹni tó tún jẹ́ agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ yìí, èyàn Fẹ́mi Fálànà Sànù, àwọn náà ti ṣe bẹ́ẹ̀ ta òkòtó ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé lẹ́yìn tẹ́ gbé ìgbésẹ̀ yìí tán, alùyìn lọ́gọ̀ ẹnu o, ṣùgbọ́n kò tí ì tán síbẹ̀. Àwọn tó sì kù nínú àwọn tán jẹ́ olùfẹ̀hónúhàn tí wọ́n tún bẹ ní àtìmọ́lé, àròyìn àsìráwọ̀ ẹ̀bẹ̀ sí pé ẹ pàṣẹ náà ní wàràǹṣeṣà kí wọ́n sì yọ̀ǹda àwọn tó kù ní àtìmọ́lé ọ̀hún, yàtọ̀ sáwọn ọmọ kéékèèké tẹ́ fi ọ̀rọ̀ wọn léde yìí.
Deep inquiries and commentaries about deep inquiries and commentaries about the fate or the situation regarding the minors that you saw towards the end of last week, the ones that have been arrested by the Nigerian police and that were undergoing some legal processes. You also saw what happened in the courtroom. And as a result of that, Mr. President, because of his very deep commitment to democracy and the rule of law, and without prejudice also to whatever legal processes there are, on the other hand, the human side, the human part of it, has directed that some announcements be made. I recall that I had a short briefing with Mr. President early this evening, and he has directed the immediate release of all the minors that have been arrested by the Nigerian police.
Mo jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023, ṣùgbọ́n ọ̀nà èrú òní Tinubu fi wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí. Àtíkù Abubakar ló sọ ọ̀rọ̀ náà jáde síta. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú PDP, èyún Alhaji Atiku Abubakar, ó ló ti fi ohùn léde lánàá òde yìí lójú òpó alátagbà rẹ̀ tá a mọ̀ sí X. Ó sọ di mímọ̀ nínú àlàyé rẹ̀ lẹ́yìn tí ó ti fi ohùn kan léde ṣáájú wípé ètò ìṣèjọba tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe yìí, pẹ̀lú bí gbogbo ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe dẹnu kọlẹ̀, òun ló kù díẹ̀ káàtó, tí Àtíkù sì sọ di mímọ̀ pé bó bá ṣe wípé mi mo wà lórí àléfà ni, n kò ní fi àyè sílẹ̀ báyìí tó ń gbogbo yóò fi porúkúrú mùsù, pàápàá jùlọ nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ètò jásí wípé ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, òun náà wá fèsì tó sì tàkòtò ọ̀rọ̀ sí Àtíkù Abubakar wípé awù, ẹ̀yin náà ń sọ̀rọ̀, ẹ̀yin tó já sí wípé ẹ kò jáwé olúborí nínú ètò ìdìbò èyí tẹ́ ẹ ṣe lọ́dún 2023, tẹ́ ẹ fìdí rẹmi látàrí wípé ẹ kò ní akitiyan, bẹ́ẹ̀ ni ẹ kò ní ètò tó péye nílẹ̀. Òun ló sì mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n yọ ọwọ́ kúrò ní àpọ̀n tí ó yọ tí wọ́n fi dá mi lákaná nínú èyí tí wọ́n fi dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Èyí ló tún wá fà á tí Àtíkù Abubakar tó náà fi fohùn léde padà wípé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, òun jáwé olúborí dáadáa, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì mọ̀ wípé òun jáwé olúborí, ṣùgbọ́n nírú èèyàn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́, pẹ̀lú ọwọ́ èrú àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí èyí tí wọ́n lò, òun ló fi ṣe bẹ́ẹ̀ tó fi yẹ òun nísà, tó sì fi ìdí òun janlẹ̀ látàrí wípé ọ̀nà èrú òní Bọ́lá Ahmed Tinubu gbà láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Oògùn inú rírun ó ní arákùnrin yìí fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ lọ rà fún ọmọ bíbí rẹ̀ nínú èyí tí ó ti pàdé ikú òjijì ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n rí òkú ọlọ́kadà tó sùn gbalaja sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ aya olóògbé ọ̀hún, èyún Mobọ́lájí Adétáyọ̀, ó sọ dímọ̀ wípé ọkọ òun tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúṣọlá Adétáyọ̀, òun ló pàdé ikú rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì lásìkò tí ó jáde nílé láti lọ ra oògùn inú rírun fún ìkan nínú àwọn ọmọ àwọn èyí tí inú run ní alẹ́ ọjọ́ 16 inú oṣù kẹwàá tá a lò sẹ́yìn yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní agbègbè Ògèrè ní ìpínlẹ̀ Ògùn. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní ọkọ òun jáde nílé lẹ́ni tó fẹ́ lọ ra oògùn fún ọmọ bíbí inú rẹ̀ látàrí inú tó rùn. Ó ní lẹ́yìn bíi wákàtí kan àbọ̀ táwọn kò gbúròó ọkùnrin náà, ó ní àwọn gbìyànjú láti lọ ṣe àwárí rẹ̀, tí àwọn sì rí òkú rẹ̀ nítòsí ilé àwọn ní oríta mẹ́ta, nínú èyí tí wọ́n ti ṣá ní ìṣàkúṣà, tí wọ́n sì gba báàgì léwọ́ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi mọ́ ọ̀kadà rẹ̀ tí wọ́n gbé sá lọ. Ìyàwó olóògbé náà ó tẹ̀síwájú wípé gbogbo akitiyan àwọn láti mọrú àwọn tó wu ìwà burúkú yìí ó ní ó já sí pàbó, pẹ̀lú bó ṣe já sí wípé àwọn agbófinró gan pàápàá wọn kò tí ì lè sọ ibi tí ọ̀rọ̀ náà tó ti wọ́ wa. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn agbófinró wípé ẹ má má jẹ́ kí ìyà jẹ ọkọ òun gbé, ẹ sì má jẹ́ kí òkú rẹ̀ kó kàn já sí asán. Ó nítorí wípé akíkanjú ọkùnrin ni, òun sì ní í ṣe ìtọ́jú ilé àti òun pẹ̀lú àwọn ọmọ òun, tó wá já sí wípé wọ́n kàn ní eyín ọ̀ọ́kán báyìí. Gbogbo akitiyan àwa oníròyìn láti bẹ́ẹ̀ tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ní gbólóhùn kan lórí ọ̀rọ̀ yìí ló já sí pàbó pẹ̀lú bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ bí kò ṣe já gara. Àmọ́sá, ìkan nínú àwọn agbófinró tí ó ní ká fi orúkọ bo òun láṣìírí látàrí bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, ó sọ dímọ̀ wípé lóòótọ́ àti lódodo ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, táwọn sì gbìyànjú láti gbé òkú arákùnrin náà lọ sí iléeṣẹ́ àwọn láti ṣe àyẹ̀wò tó péye kí wọ́n lè mọ irú ikú tó pa á gan. Àmọ́ tí àwọn mọ̀lẹ́bí fi àákékọ́rí wípé àwọn gbà fún Elédùmarè lórí ìdájọ́ náà, tó sì sọ dímọ̀ pé wọ́n ti lọ rèé sin òkú arákùnrin náà. Àmọ́ ṣá, ìgbìyànjú àwọn sì ń tẹ̀síwájú láti mọrú àwọn ènìyàn burúkú ọ̀hún èyí tí wọ́n ti jingiri nínú dídẹ̀mí àwọn ènìyàn légbodò láti gba ọ̀kadà lọ́wọ́ wọn ní gbogbo ìpínlẹ̀ Ògùn ọ̀hún. Àlàyé ńlá rèé látẹnu òṣèré orí ìtàgé tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ yìí lórí bí àwọn agbófinró ṣe lé aṣálù kan sẹ́nu ikú ní ìlú Àbújá. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ òṣèré orí ìtàgé Dorothy Njemanze òun ló ti ṣe àlàyé ohun tí ojú rẹ̀ rí ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá lẹ́yìn tí àwọn agbófinró kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ lé aṣálù kan sí ẹnu ọkọ̀ tí wọ́n sì padà lẹ́yìn rẹ̀, bókú ni bóyè ni. Ó sọ dímọ̀ wípé wọn kò mọ̀. Dorothy tó ṣe àlàyé yìí, ó ní ní òpópónà Jábì, èyí ní ọjọ́ 31 nínú oṣù kẹwàá ọdún tá à ń lò lọ́wọ́ yìí, ní nǹkan bí dédé aago 1:30 kù díẹ̀ kó lù. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ nínú èyí tí àwọn ọlọ́pàá nílẹ̀ yìí àti àjọ wọléwọlé ní Àbújá, èyún Àbújá Environmental Protection Board, nínú èyí tí wọ́n ti ń ṣe àyẹ̀wò gbogbo agbègbè náà, tí wọ́n sì ṣe alábàápàdé arákùnrin kan tí kò sẹ́ni tó mọ orúkọ rẹ̀, tí ó pè ní Asarin, àti àwọn tí wọ́n ń sa ike ní ojú òpópónà. Ó sọ dímọ̀ wípé wọ́n lé arákùnrin náà ní ìlékùlé nínú ètò ti jánà mọ́ ọkọ̀ lẹ́nu, tí ọkọ̀ náà tó sì gbà. Lẹ́yìn tí wọ́n ṣe èyí tán, níṣe ni wọ́n padà lẹ́yìn rẹ̀ tí wọ́n kò tiẹ̀ gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀. Ó ní bí òun ṣe sọ̀kalẹ̀ nínú ọkọ̀ òun báyìí, ó ń pe àwọn agbófinró náà, ṣùgbọ́n wọn kò dáhùn. Ó tún sọ dímọ̀ wípé ẹni ọ̀dọ́kùnrin kan tó jẹ́ ẹni 20 ọdún, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ebuka, òun náà gbìyànjú láti pe àwọn agbófinró náà. Ó ní kàkà bẹ́ẹ̀ níṣe ni wọ́n yín ni wọ́n ó ní kàkà bẹ́ẹ̀ níṣe ni wọ́n ń gbé ìbọn wọn tí wọ́n sì ń gbìyànjú láti yin ìbọn náà nínú ètò mú kí Ebuka náà kó sá àsálà fún ẹ̀mí rẹ̀, tí wọ́n sì lé Ebuka náà lọ. Ó ní lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun gbìyànjú láti dóòlà ẹ̀mí ọ̀dọ́kùnrin tó jẹ́ aṣálù náà nínú tó ń ti pe ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀, ọ̀gá àgbà ọlọ́pàá ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, nínú ètò ti sọdímọ̀ wípé ọ̀gá àgbà náà ó ní ó rán àwọn ikọ̀ agbófinró bíi mélòó kan wá sí ọ̀dọ̀ òun, tó sì gbé arákùnrin náà lọ sí ilé ìwòsàn. Ó ní lẹ́yìn tó gbé arákùnrin náà lọ sí ilé ìwòsàn tán, níṣe ni wọ́n pàṣẹ wípé kí òun ran àwọn lọ́wọ́ nípa mọ́tò rẹ̀ kó fi gbé lọ sí ilé ìwòsàn. Ó ní nígbà táwọn dé ilé ìwòsàn, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún òun wípé láti ọjọ́ náà làwọn kò tiẹ̀ ti gbúròó àwọn agbófinró náà mọ́, tó sì já sí wípé wọn kò yọjú débi tí wọ́n sanwó ìtọ́jú arákùnrin ọ̀hún. Ṣùgbọ́n sọdímọ̀ wípé owó tí òun san pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà tún ṣe rí yìí, ó ní ó rò òun lára nínú ètò ti da 200,000 náírà, 200,000 naira kalẹ̀ Fún owó ìtọ́jú àti jíjẹ mímu. Arákùnrin ọ̀hún oníṣẹ́kámọ́ tanra wa lọ́wọ́lọ́wọ́ títí di àsìkò tá a fi ń kó ìròyìn jọ, òun ò gbúrò àwọn agbófinró náà mọ́ o, bẹ́ẹ̀ ni wọn kò sì wẹ̀yìn wò. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí oríṣẹ́gi ọ̀là fún, pàápàá jùlọ àwọn tán jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, wípé kí wọ́n gbé ìgbésẹ̀ tó láàmìlaaka nípa ẹsẹ̀ òfin láti ṣe àwárí àwọn ènìyàn tí wọ́n hu ìwà burúkú yìí. Ṣé Yorùbá ní ọjọ́ gbogbo báyìí ní tó lè, ọjọ́ kan náà sì ní ti oní nǹkan. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ tó gbiná jẹ lásìkò tó fẹ́ jí wáyà ara transformer ká ní ìpínlẹ̀ Gombe. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, èyún Buhari Abdullahi, tó ṣe, arákùnrin kan tí kò tí fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kó ìròyìn jọ olóṣọdúnmọ̀ wípé ó gbìyànjú láti lọ rèé jí wáyà tó gba orí transformer kọjá lọ ní ìpínlẹ̀ Gombe, èyí tó sì sọ di mímọ̀ wípé láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn tí gbogbo olúùlú ìpínlẹ̀ náà tí wọn kò ti ní iná, òun ló mú kí ọ̀daràn náà kó rò wípé yóò tún rí àǹfààní gẹ́gẹ́ bó ṣe ń ṣe bọ̀ tẹ́lẹ̀ láti jí wáyà ọ̀hún. Ó ní ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọjọ́ gbogbo báyìí ní tó lè ní í ṣe ni wọ́n mọ́ná tán ní iná tàn mọ́ lára lásìkò tó gun orí wáyà yìí, nínú ètí iná náà tó ti gé wẹ́lẹ́wẹ́lẹ́. Ó sọ dímọ̀ wípé gbogbo agbárí rẹ̀ báyìí ó ní ó fọ́ yàmàyàmà látàrí ìjàmbá iná tó ṣe bẹ́ẹ̀ tó gbé ọ̀hún. Alukoro náà wá rọ gbogbo àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́langba tí wọ́n ní irú èrò náà, wípé èrò tẹ́ ní yìí níṣe ni ó ń ṣekú pani, pẹ̀lú bó ṣe já sí wípé iná lè dédé tàn lẹ́yìn ìgbàkúùgbà tí ó sì rán yín lọ sí àjò àrèmábọ̀. Ẹran adùnmádẹ́ẹ̀kẹ́ ló ti ṣe bẹ́ẹ̀, ẹran adùnmádẹ́ẹ̀kẹ́ tálùfáà yìí jẹ ní ìjẹkújẹ, òun ló ti ṣe bẹ́ẹ̀ rán lọ sí ẹ̀wọ̀n gbére báyìí. Àlùfáà tí orúkọ rẹ̀ ń jẹ́ Àlàní Rafiu tó jẹ́ òní ọwọ́ ti bà tí ilé ẹjọ́ gíga tí ilé ẹjọ́ tó ń rí sí ìwà ìfipábánilòpọ̀ àti ọ̀ràn mìíràn ní ìpínlẹ̀ Èkó, Ìkẹjà Sexual Offences and Domestic Violence Court ní olúùlú ìpínlẹ̀ Èkó ló ti ṣe bẹ́ẹ̀ pàṣẹ wípé kí àlùfáà Àlàní Rafiu kó lọ rèé máa lo ìgbésí ayé rẹ̀ tó kù nínú ọgbà ẹ̀wọ̀n látàrí pé ó fi ipá àti ìkúùkù bá ọmọ ọdún 14 kan láṣepọ̀ ní inú mọ́sálásí. Ìṣẹ̀lẹ̀ náà ó ní wọ́n ní ó ṣẹlẹ̀ ní inú oṣù kẹjọ, ọjọ́ 17 ọdún 2021, tó sì já sí wípé wọ́n gbé Àlàní lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ 28 inú oṣù kẹwàá ọdún 2021. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn tó jẹ́ agbèfọ́ba yún bí Bóyè àti ID Sọ́lárin tí wọ́n ṣe fún ilé ẹjọ́ náà, ó ní ní agbègbè Ìkọ̀tún tí ń ṣe ìpínlẹ̀ Èkó, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ nínú èyí tí àlùfáà náà tó ti tan ọmọ náà lọ sí mọ́sálásí látàrí pé ó fún ní owó kékeré kan tó ọmọ ọdún 14 náà sì mọ kankan, tó sì ṣe bẹ́ẹ̀ tẹ̀lé wọ inú mọ́sálásí. Inú mọ́sálásí yìí, ó ní wọ́n sọ di mímọ̀ wípé ó ti ní ìwà burúkú náà pẹ̀lú ọmọ ọdún 14 kó tó di wípé wọ́n fi páńpẹ́ òfin mú. Àmọ́ ṣá, ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, èyún Ramanu Oshodi, òun ló ti ṣe bẹ́ẹ̀ sọ di mímọ̀ wípé pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó wà níwájú wa yìí, tá a sì rí wípé lóòótọ́ àti lódodo òun ló jẹ̀bi ẹ̀sùn kan, ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án yìí, níṣe ni òun pa á láṣẹ báyìí láti lọ́ọ́ máa lo ìgbésí ayé rẹ̀ tó kù nínú ọgbà ẹ̀wọ̀n títí dọjọ́ ìpínyà èyí tí títí dọjọ́ ìkẹyìn èyí tí ìpínyà kò ní sí mọ́. Ìròyìn ti Biafra: a kò ní yí ìpinnu wa padà bó tilẹ̀ wù kó máa wò lórí òmìnira ilẹ̀ Biafra. Simon Ekpa ló tún sọ ohùn líle síta báyìí. Ẹni tó jẹ́ Prime Minister tó pè fún ìdásílẹ̀ Biafra Nation, Simon Ekpa, tó fi orílẹ̀-èdè Finland ṣe ibùgbé, òun ló tún ti fi ohùn míì léde síta nínú ètò ti sọ di mímọ̀ wípé àwọn ti pinnu, bẹ́ẹ̀ ni àwọn kò ní yí ìpinnu àwọn padà. Ìgbín sì tẹnumọ́gi ogun ni ọ̀rọ̀ tó wà yìí, pẹ̀lú bó ti sọ di mímọ̀ lánàá òde yìí lójú òpó X rẹ̀ nínú ètò tí ń ṣe ní àlàyé wípé tó bá ti di ọjọ́ 29 inú oṣù tá à ń lò lọ́wọ́ yìí tí ń ṣe oṣù kọkànlá títí di ọjọ́ 2 tí ń ṣe ní oṣù kejìlá, àwọn yóò bẹ̀rẹ̀ ìyìn tí ń jẹ́ ìfilọ́lẹ̀ òmìnira ilẹ̀ Biafra. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn kò tó ẹrú tí ó yà wọ́n lọ́wọ́ wò, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan báyìí tó lè yà wọ́n lọ́wọ́ rẹ̀ wò, torí pé ìpín àwọn ti tẹnumọ́gi, dandan ni kò gùn ún. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. A kí oníyàn pé ẹ̀ṣẹ́, ọlọ́bẹ̀ náà ẹ̀ṣẹ́, ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́, ẹ sì kú àìbínú. Orúkọ mi kò ní yí padà, Àyànfẹ́ Elédùmarè ni. Títí di ìgbà tá a tún padà máa fún yín ní ìròyìn míì lórí ìkànnì aláyọ̀tẹ̀ wà yìí, ẹ má gbàgbé wípé ìrẹ́pọ̀ àti ìfẹ́ òun ló lè mú ìdàgbàsókè wá ní àwùjọ wa. Ẹ jẹ́ ká jìnnà sédè àìyedè èyí tó lè fa rògbòdìyàn. Olúwa yóò sì wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Títí dìgbà náà, ó dàbọ̀ fún tàsìkò yìí náà.